Mo ní Ìṣọ̀lá ló ń pèdè ooo, kí ló ṣe tẹ ojú? Ó di dandan kẹjọ. Ẹ̀yin màmá mi, ẹ bá mi jó. Ẹ̀yin bàbá o, ẹ bá mi jó. Ìṣọ̀lá ló ń pèdè ooo, ọmọ alájà ló ń kí Performer Wonder o. Mo dẹ̀ ń tẹnu mọ́, mo ní wọ́n bí mi sílùú Yàgbé, mo dàgbà sílùú Yàgbé, mo ń ṣeré létègbín, mo lókìkí létègbín, mo wá dọ̀mọ́ létègbín àjọgbé o. Tewé bá ti gbẹ lára ọ̀ṣẹ́ o, ó ti ṣọ́ọ̀jù àdàgbà wá dọ̀ṣẹ́. Mo kọ́ akọrin fún Ma Unity ilé aláyọ̀, ayọ̀ náà ni, ṣùgbọ́n àwọn tó ń ṣẹgbẹ́ ṣáwọn ló ń ráyọ̀ níbẹ̀. Mo sì bá lọ́wọ́ ṣíàmà pọ̀ làwọn esco, àwọn tó ń tukọ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ náà má bàjẹ́ o, kò ní bàjẹ́ fún wa lọ́lá Ọlọ́run, àmì àṣẹ. Orúkọ mi gangan ni Mubashiru Ìṣọ̀lá Ọlárẹ̀wájú Odùkáyé, ọmọ Alájà. Band name mi ni Performer Band, Ìṣọ̀lá Performer Band, Ìṣọ̀lá Performer Band. Tí bá sọ pé mo kọ́ṣẹ́ orin, bẹ́ẹ̀ ni. Tí bá ní kọ́ṣẹ́ ìlù, bẹ́ẹ̀ ni. Bàbá mi onílù ni bàbá mi. Tí wọ́n bá ń sọ pé ajé ni fújà tó ń lu àpàlà ní gbogbo èèyàn sá, bàbá mi Muftau Odùkáyé. Wọ́n pé bóyá mo dá dúró as a musician fúnra mi, ká pé bóyá 95, 96. Ọlọ́run ló mọ ibi tó ní kálukú máa dé. Ẹni tó jẹ́ ọ̀gá wa, tèmi jẹ́ elégbè ẹ̀, ó lọ join àwọn ajẹ́rìí Jèhófà tí ò ní àǹfààní àti kọrin mọ́. Mo gbọ́ Performer látẹnu Tóyìn Àdìó Ajégúnlẹ̀ ni. I love his music, mo dẹ̀ like orúkọ yẹn. That is why èmi náà fi pera mi ní Performer. Ah, bàbá mi ò fẹ́ kọ́mọ mi kọ fújì o, torí wàhálà pọ̀, because nǹkan tí mo face, mi fẹ́ kọ́mọ mi face. Ṣùgbọ́n Alhaji wa Sikiru Ayinde Barrister, kọ́lọ́n bá àfọ̀run káwọn, àwọn ló gbé fújì jáde. Wọ́n jẹ́ originator fújì, indigene fújì, grassroots fújì, ẹ̀mí fújì, àwọn gangan ní fújì.